Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé etí tẹ́ fi ń gbọ́ wa ò mà ní dì. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀ nítorí Ọlọ́run ọba tún ti ṣe fún wa. Pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ọba ti fi ìròyìn ayọ̀, ó ti fi jíṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá o nílé lóko lọ́nà lẹ́yìn odi. Èmi sọ wípé ṣe rí àwọn bàbá yẹn. Wọ́n ti fún wa lésì. Àwọn aṣojú tá a rán lọ gan, èsì ayọ̀ ni wọ́n bá dé. Ǹjẹ́ ẹ ti gbọ́ ìròyìn ayọ̀ rèé? Ṣé n tó máa ń pa wá lẹ́rìn-ín ojú pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn kò kí ń gba ìròyìn àwọn Yorùbá yìí tó jẹ́ àwa Yorùbá bíi tiwa gan. Wọ́n ń gbà á kún, wọ́n máa ń rò pé kí ni eré ńlá, erémọdé lásán ni. Bóyá lẹ mọ̀ pé nínú àwọn olórí nínú United Nations pẹ̀lú lára àwọn cabinet wọn, wọ́n ti fi ìròyìn ayọ̀ jíṣẹ́ fún Yorùbá o. Ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n tiẹ̀ ti kọ́kọ́ pín Nàìjíríà náà? Wọ́n ti pín Nàìjíríà sí ọ̀nà méjì tó dẹ̀ fi hàn gedegbe wípé wọ́n ti pín àwa Yorùbá, wọ́n ti fún wa lẹ́tọ̀ọ́ wa. Tó ti fi hàn pé Yorùbá ti gba òmìnira. Ẹ wò ó, ọ̀nà méjì tí wọ́n pín map tó pín Nàìjíríà sí, òun náà rèé. Débi débi pé ṣé ẹ rí nínú map tí wọ́n pín náà, ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní bẹ́ẹ̀? Kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní nínú map tí wọ́n pín, àfi Hausa Republic. Ìyẹn níbi àkọ́kọ́ tó dẹ̀ jẹ́ pé Hausa Republic tá a bá ń sọ, ó túmọ̀ sí pé nígbà tí wọ́n bá pín tán, torí wọ́n ti sketch ẹ̀ sílẹ̀, wọ́n ti gbé gbogbo rẹ̀ jáde, kò ní sí nǹkan tó ń jẹ́ Fúlàní. Hausa Republic, wọ́n á dúró fún àwọn Àríwá, wọ́n á dúró fún àwọn Àríwá tí ò dẹ̀ ní sí wàhálà, tí ò ní sí họ́wùhọ́wù, tí kò ní sí wípé bóyá wọ́n ń lo òjóró fúnra wọn. Lẹ́tí jẹ́ pé kò ní sí Fúlàní mọ́. Kódà Fúlàní tó bá máa nawọ́ gan, ó máa darapọ̀ mọ́ àwọn Haúsá ni. Now, ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún pín sí ní Kwararafa Federation. Bẹ́ẹ̀ ni o, Kwararafa Federation. Bàbá rẹ̀ sọ̀rọ̀ àwọn Kwararafa Federation yìí, ó jẹ́ ilẹ̀ Yorùbá tí àwọn Fúlàní gbà lọ́wọ́ Yorùbá. Now, another one tó tún wá pín sí ní Middle Belt, Middle Belt Republic. Lẹ́yìn náà ni Niger Delta Republic. Ibi tó tún wá dùn mọ́ mi ni pé lẹ́yìn Niger Delta Republic la ṣẹ̀ṣẹ̀ wá rí Oòduà Republic, which is Yorùbá Nation. Ṣe rí i pé ìdùnnú ni débi débi pé wọ́n tún yọ títí àwọn ọmọ Yíbò náà, wọ́n yọ tí wọ́n lẹ̀, ìyẹn Biafra Republic, láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti ń pín orílẹ̀-èdè yìí. Ṣé mọ̀ pé Trump ó ti ń fi ọgbọ́n take over Nàìjíríà lọ́wọ́ bàbá Tinubu díẹ̀díẹ̀? Ó ti fi agbárí, ó ti fi ń take over náà, tó dẹ̀ ti ń take over. Kódà ó ti sketch iye ibi tí wọ́n á pín orílẹ̀-èdè Nàìjíríà sí, tí map gan dẹ̀ ti jáde. Wọ́n ti ṣe map ẹ̀, ó ti jáde. Ìdí tó jẹ́ kí n ka gbogbo àwọn iye tí wọ́n pín Nàìjíríà yìí sí ojú pé kẹ́ ẹ lè mọ̀ pé àwọn delegate tí wọ́n wá, ọ̀nà mẹ́fà ni wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà sí, tí ó sì jẹ́ wípé díẹ̀ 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 tí wọ́n bá padà pín tán, tó túmọ̀ sí pé tí ó bá padà dúró, ẹ rí i pé kò ní sí àyè fún Fúlàní Republic. Kò tiẹ̀ sí tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, láti fi hàn wípé Yorùbá ti ń bọ́ sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ò gbàgbọ́, mo mọ̀ pé lọ́wọ́ yìí ẹ ti máa gbàgbọ́ wípé Yorùbá Nation ti ń bọ́ sí i.
Ó ti fi ń clear lójú yín pé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ń dé pẹ̀lú ìgbésẹ̀ tí Trump ń gbé bọ̀ díẹ̀díẹ̀ yìí. Ṣé ẹ lè rí i pé ìyàtọ̀ ti ń dé, òmìnira ti ń dé bá wa Yorùbá pàápàá? Bẹ́ẹ̀ ni o, òmìnira ti ń dé bá wa Yorùbá, nítorí gbogbo wa la mọ̀ pé bí Trump ṣe dá sí i, ìtẹ̀síwájú ni o fún gbogbo ọmọ Yorùbá náà. Ohun tó wá ṣe kókó bẹ̀ ni pé àwa Yorùbá ní ká ṣe sùúrù, nítorí pé àwọn bàbá tá à ń wò yìí, ìyẹn bàbá Professor Banji Akíntóyè, àwọn bàbá yẹn mọ ohun tí wọ́n ń ṣe o. Kódà wọ́n mọ nǹkan tó kàn débi-débi wípé gbogbo tó ń ṣe, sùúrù ni wọ́n fi ń ṣe é. Àwọn bàbá yìí, wọ́n ń ṣiṣẹ́ ribiribi. Àwọn Yorùbá, àwọn bàbá wa yìí, wọ́n ń ṣiṣẹ́ ribiribi tí ó dẹ̀ jẹ́ pé iṣẹ́ náà ti ń hàn. Ohun tó kọ̀ kù ju pé kí àwa Yorùbá ká fi sùúrù bá wọn tò, ká dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé kíkú kó má pa àwọn bàbá yìí fún wa. Ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ wípé àwọn amòòkùnṣèkà kí wọ́n má ṣe pa wọ́n. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o. Oòduà Nation ti ń bọ̀ sí i. Ṣe rí i pé ohun ìdùnnú ni, ohun ayọ̀? Bẹ́ẹ̀ ni, Oòduà Nation, no going back. God bless and long life to our father, Professor Banji Akintoye, àti bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Freedom for Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, freedom for our land. Yorùbá Nation òun ló lè ṣe é, torí èyí tá a wà lábẹ́ ẹrú Fúlàní ti tó. All what we want is our freedom, our Yorùbá Nation. No going back, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni àwọn aṣojú wa tá a mọ̀, a tún fi àsìkò yìí sọ fún yín pé international community, ẹ má jẹ́ kí wọ́n wá o, all in the name of Yorùbá Nation, kó wá jẹ́ pé wọ́n wá lọ ṣe ojú wa tí wọ́n ò ṣe àwọn bàbá wa tá a yàn, ìyẹn bàbá wa Professor Banji Akíntóyè àti àwọn bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kí àwọn Fúlàní, kí àwọn àgbààgbà elders kó má jáde, kí wọ́n má máa lọ wá máa gba ojúṣe wa ṣe láti lọ bà wá jẹ́ ní international nation, ní United Nations. Torí ẹ̀ la ṣe ń pariwo pé the only representative we know is our father, Professor Banji Akíntóyè, àti bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tó a ò ní jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀ bẹ́ẹ̀ níbẹ̀ ṣùgbọ́n tẹ́lẹ̀ sẹ́yìn má bẹ̀rù. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution la fi kì í pé ó dàbọ̀.